Welcome to Yorubakiddies. It's time to dance again. Days of the Week.
Ọjọ́ méje ló wà. Ọjọ́ méje ló wà. Ẹ jẹ́ ká ṣe gbogbo ọjọ́. Ọjọ́ méje ló wà. Ọjọ́ Àìkú, Sunday we play and jump. Ọjọ́ Ajé, Monday we draw and paint. Ọjọ́ Ìṣẹ́gun, Tuesday we dance and spin. Ọjọ́rú, Wednesday let's sing and shout. Ọjọ́ méje ló wà. Ọjọ́ méje ló wà. Ẹ jẹ́ ká ṣe gbogbo ọjọ́. Ọjọ́ méje ló wà. Ọjọ́bọ̀, Thursday we build and craft. Ọjọ́ Ẹtì, Friday let's run a race. Ọjọ́ Àbámẹ́ta, Saturday we jump and play. Ọjọ́ méje gbogbo ọjọ́. Ọjọ́ méje ló wà. Ọjọ́ méje ló wà. Ẹ jẹ́ ká ṣe gbogbo ọjọ́. Ọjọ́ méje ló wà.
Every day is fun, every day is a treat. Join in the fun, get up on your feet. Ẹ jẹ́ ká ṣe gbogbo ọjọ́, ọjọ́ méje ló wà. Every day is fun, every day is a treat. Join in the fun, get up on your feet. Ẹ jẹ́ ká ṣe gbogbo ọjọ́, ọjọ́ méje ló wà. Ọjọ́bọ̀, Thursday we build and craft. Ọjọ́ Ẹtì, Friday let's run a race. Ọjọ́ Àbámẹ́ta, Saturday we jump and play. Ọjọ́ méje gbogbo ọjọ́.
Ọjọ́ méje ló wà. Ọjọ́ méje ló wà. Ẹ jẹ́ ká ṣe gbogbo ọjọ́. Ọjọ́ méje ló wà.
Subscribe, please. Thank you. Those that are not subscribed, please subscribe. If it doesn't even cross your mind, why? Subscribe because it doesn't bite. Thanks for watching. See you in our next video. Ó dàbọ̀.